أشهد أن سيدنا محمدا
Sallallahu alayhi wa sallam.
عبده ورسوله، والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ á dá ọpẹ́ náà papọ̀.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká parí àyà náà.
Alhamdulillah Rabbil alamin.
Jàmá, ẹ jẹ́ kí gbogbo wa ká dìde pọ̀ lẹ́ẹ̀kan náà.
Bàbá wá sí àgbáyé, wọ́n ní kí gbogbo wa tá wà ń jókòó ká dìde lẹ́ẹ̀kan náà. Ọlọ́run.
Ẹ̀kún.
Ẹ bẹ̀rẹ̀.
Gbogbo ẹ̀yin ọmọ kékeré wà wájú yìí, ẹ bẹ̀rẹ̀ lọ́lẹ̀.
Ẹ̀rù mi ń jà sóúnjẹ.
Mo rò pé ní wòlímà kí n tó lè bá wa sọ̀rọ̀, ẹ̀yin ọmọ oníwòlímà, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ni, ẹ máa wojú àwọn òbí yín, wo ibi tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ wà.
Kálukú ibi tí ìyá àti bàbá rẹ̀ wà.
Kọ́ ọ máa wò ó, ṣé bàbá mi ń ṣàròyé ni, ṣé ń ṣàwàdà ni? Máa wojú ẹ̀, torí bọ́jọ́ bá pẹ́ díẹ̀, ọ padà bí mo sì ń ṣe wòlímà.
Ẹ̀yin sì ń rojọ́.
Ẹ sì ń ṣàwàdà ń bẹ̀.
Allahu akbar.
Ọlọ́run ó jẹ́ àjẹrè àwọn ọmọ wa.
Nínà.
Mo lè sọ fún wa pé tí mo bá fẹ́ sọ pé mo ṣe dé bíbà yìí, wàláhì kò yé mi.
Ọlọ́run.
Ṣùgbọ́n ọmọ mi tó kó àwọn ọmọ wọ̀nyí ń kéwú, ọmọ àlùbáríkà ni.
Allah. Allah.
Ó wá sọ fún mi pé àwọn ẹnìkan
Àwọn káwọn kan ní kéwú.
Kọ́ wá pé kí n ká lọ ọbẹ̀.
Wòlímà.
Kó pé wọ́n fẹ́ ṣe wàlímàtul Qur'an àbí wàlímà tàfíìsul Qur'an.
Adamallahu hayatakum.
Kí wọ́n á sọ pé mo tún ní nǹkan kan ṣe. Lóòótọ́ ọ̀nà pọ̀ lénìí, ṣùgbọ́n ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́, mo máa mà kọ̀ndẹ́ẹ̀mù àdúgbò yìí.
Tọ́.
Èmi ò ń parọ́ tán yẹn jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àǹfààní tó wù fún yín ládùúgbò ń bí, ó yẹ kẹ́ ẹ dọ́lọ̀ mọ, wàláyé ẹ̀ mọ́ lọ́hùn.
Akbar.
Àwọn ọmọ wa wọ́n ń kí Al-Qur'an. Ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀yin òbí wọn ilẹ̀ mọ̀mọ́ Fatiha.
Allah.
Ilẹ̀ wa wálé ayé fún.
Jẹ́ Mùsùlùmí.
Ṣe bí ilé tẹ́ ẹ kọ́, mọ́tò tẹ́ ẹ rà, gbajúmọ̀ tẹ́ ẹ jẹ́, ìyẹn nìkan lẹ́gbẹ̀ẹ́ níwájú Ọlọ́run. Bọ́ ọ bá kú, wọn bẹ́ wù ọrùn rẹ.
Allah.
Wọ́n bọ́ síngílẹ̀tì ibẹ̀.
Allah.
Wọ́n tú aago lọ́rùn ọwọ́ rẹ, wọ́n wàá bọ́ pàǹtì nídìí rẹ. Wọ́n wàá wà ní òhò ńbẹ̀ yẹn ló gbé màpọ̀ ọ̀já mọ́ nǹkan kan.
Allahu Akbar.
Nǹkan tó lè jẹ́ ká já mọ́ nǹkan lè ta wá jókòó tì. Àwọn ọmọ yìí rẹ̀ ń ké Kùránì lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wà níbi ìsí yìí, ẹ̀ ń pariwo, ẹ̀ ń ṣàròyé, ta lọ́rùn yín sẹ́, kí lẹ wá sí?
Ẹ̀ ń jẹun.
Kí lẹ wá sí? Torí èèyàn máa ń sàmì pé kí ni mò ń lọ síbi báyìí fún ná. Ẹ pé torí Kùránì lẹ fi wá, àròyé tẹ̀ ń ṣe.
Ẹ fẹ́ káwọn màlẹ́kọ̀ máa gbé yín ṣépè ni.
وقال الرسول يا ربي
Inna qaumi.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ọlọ́run ní.
وقال الرسول يا ربي.
Òun lọ́lọ́ rèé bá Ọlọ́run pé ìwọ Ọlọ́run tó dá mi.
يا ربي.
Wọ́n tó olùkú mi tó là èmi.
يا ربي.
Ẹjọ́ àwọn èèyàn mi mo fẹ́ fi sùn ọ́.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Inna qaumi.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Àwọn èèyàn mi tó dá mi sáàrin wọn, tó ní ọ̀rọ̀ mi lè kó wọn sórí ire lórí Alukurani tó gbélé wọn lọ́wọ́, tó gbélé mi lọ́wọ́ pé kí bá wọn sọ̀rọ̀. Wọn ò mọ̀ fetí sí Kùránì ọ̀hún mọ́. Wọ́n máa ń sá fáwọn Kùránì ni.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Àwọn èèyàn mi wọn ò mọ̀ ka Kùránì kún mọ́.
اتخذوا هذا القرآن مهجورا.
Àáfàá tó bá wa kó àwọn ọmọ yìí ń kéwú, ọlọ́njà àlùbáríkà rẹ̀ ọ̀kálẹ̀.
Àmín.
Kí ló wá dénú?
Ọlọ́run ni.
Àbí wọ́n ní ànábì sàdúà.
Sallallahu alaihi wasallam.
Ó sàdúà fáró oko, ó sì sàdúà fárá
Ara ilé.
Bẹ́ẹ̀ni.
Ara gbòòrò.
Ṣùgbọ́n sàdúà ara alé lẹ́ẹ̀mélòó?
أدام الله حياتكم.
Ẹ̀ẹ̀mélòó ló sàdúà fáró oko?
حفظكم الله ورعاكم.
Ìjárí bàbá pẹ́.
Bá a bá tiẹ̀ wá wà lóko náà, tá a wá rí i páwọn ọmọ wa wọ́n ti gbé wa súnmọ́ lọ́hùn, ó yẹ ká fìwà oko lẹ̀.
Allah.
À ń ṣe wòlímọ̀ nírú ààyè yìí, àwọn ẹnì kí ló wá ṣe, kí ló wá ṣe ta lọ́rùn ọ̀sẹ̀.
اتخذوا مهجورا.
Inna qaumi takasu ahasal Qur'ana ma'ajura.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Mi ò dé àdúgbò yìí rí.
أدام الله حياتكم.
Kò sì wù mí dé.
حفظكم الله ورعاكم.
Wàláhì tàláhì, tí ẹ bá ń gbọ́ ohun tí mò ń sọ nínú mọ́tò bọ̀.
Yá àgbàlagbà pẹ́.
Àwọn ọmọ mi fẹ́ẹ́ ti bóyá mo bá débi wọn ò ní sọ̀kalẹ̀ nínú mọ́tò. Nígbà tọ́lọ́ ń dá wa wá síbí tá a tún ní dọ́lọ́hùn mà sínú sàárè láti wá dá mà ní. Kò yẹ ká wà ń bí báyìí, ká wà nírú ààyè yìí, káwọn ọmọ kéèké wọ̀nyí ọmọ wa ké Alukurahani fún wa.
Ọmọ wa pariwo.
Orí wọ ọmọ wù ká má tiẹ̀ lè dákẹ́ kí wọ́n tó bẹ̀rẹ̀ sí làáfà àti sọ pé ẹ dákẹ́ o.
Ìdákẹ́.
Sáwọ àyè lọ yẹ kí wọ́n máa sọ fún pé á dákẹ́.
وقال الرسول يا ربي
Inna qaumi tahasu.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Anábì ti fẹ́ jọ ebe sì jẹ́ àwọn tá a fi mórí bọ́m̀bẹ̀. Àwọn tó wà lẹ́yìn mi ń bí báyìí, wọn ò tí ì mọ ibi kankan tí wọ́n wà.
Ẹjọ́.
Ojú oorun ni ẹ sì wà.
Pàtí náà pé bí. إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Wọ́n bẹ̀ wá nítorí tọ́lọ́run àti ti Ànábì wa Muhammad. Àáfàá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n àlàyé tí mo fẹ́ ṣe ń bẹ̀ òun ni pé we are talking About the condition we are in Nigeria today.
أدام الله حياتكم.
Ẹ má bá a complain pa situation tá a wà Nàìjíríà mọ́. N tí ń fa ìyà fún wa ní irú tá à ń ṣe. Tó ń fa ìyà fún wa, àdéhùn Ọlọ́run dẹni. Ọ̀dọ́ lọ́mọ. Ẹlòmíì ń torí owó tí ó gbà lọ́wọ́ ẹnìkan, ó ń já ìrun tí ń kí lọ́wọ́. Ta lọ́lẹ́ni tó lówó, ta ló ní ìwọ tó fẹ́ gbowó?
Allahu Akbar.
Ta ló wá nìrun? Ẹ jẹ́ á ṣọ́ra wa. Ẹ jẹ́ á ṣọ́ra wa. Àwọn tó wà nígboro là ní wọ́n lu ẹsẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá wà nù gómbí, ẹ wá ń tún ẹ tún wá ń rọ́ lọ́hùn fín.
إن الله لا يغير ما بقوم.
Àwọn ìgbádùn ń bẹ tó lọ́hùn ṣe létò fún wa. Ó lóun ò sì ní yí padà sáyìdá.
إن الله لا يغير ما بقوم.
Ọlọ́run ní gbogbo dáadáa tí mo ṣe fún yín ní
حتى يغيروا ما بأنفسهم.
Ilẹ̀ fọwọ́ ara yín yí padà, ẹ yí padà. Èmi mà pé ilẹ̀ yí dáadáa tí mo ṣe padà sáyìdá fúnra yín.
حتى يغيروا ما بأنفسهم. Gbogbo wa pátápátá tá a wà lórí ìdúró yìí.
Àwọn tó ń ṣètò kínní yìí, ń bó lẹ́yìn wà. Ẹ mójútó bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
Kíní yóò ṣe dáadáa.
Ẹ fa éríà rẹ̀ sókè kẹjẹ kéríà rẹ̀ orí náà níbi tá a wà.
Ẹ jọ̀ọ́ súnmọ́ bí.
Bóyá nítorí bá a sì dúró ni, bóyá ká jòkó.
Bá a bá jókòó, nǹkan kan náà ni wọ́n máa sọ. Nígbà wà ń jókòó tẹ́lẹ̀ ńkọ́?
Kíní ẹ̀ capacity ẹ̀ kéré.
Gbogbo àwa tá a nàró yẹn pátá, a ní dúró lé ẹjọ́.
Àmín.
A ní hospital.
Àmín.
A ní dúró lórí ọ̀rọ̀ tá a mọwọ́ tá a mẹ́sẹ̀.
Àmín.
Ọlọ́run ó wọlá àwọn ọmọ tó ké Kùránì yìí. Gbogbo wa pátá la ṣoríire.
Àmín.
Àwọn ọmọ tí wọ́n ké Kùránì kún wọ́n wá síwájú mi.
Gbogbo ẹ̀yin ọmọ yẹn máa bọ̀ wá.
Ẹ̀yin tẹ́ gbé kámẹ́rà lọ, ẹ gbé kíní kúrò. Àwọn ẹgbẹ́ yín wọ́n ké Kùránì yẹn, ẹ̀yin ń gbẹ yín tẹ fóònù.
تعلم وليس المرء يولد عالما.
Tí wọ́n bá ní kí ọmọ rẹ̀.
تعلم.
Ẹni tí wọ́n bá lọ́mọ rẹ̀ ọlọ́lé kéwú tó ń rìn ránṣẹ́ tí ń gbé ọ lọ kiri àbí tó ń sọ pé kó lọ lẹ́sìn.
تعلم وليس المرء يولد عالما. تعلم.
Ẹ jẹ́ á mọ̀ bẹ́ẹ̀.
تعلم وليس المرء يولد عالما.
Àbí Kùránì mẹ́nì kankan wa á kà á ní.
تعلم.
Àwọn ọmọ láyé wọn.
تعلم.
Àwọn ọmọ yìí ti ṣoríire láyé wọn.
تعلم.
Àtọkùnrin yín àtobìnrin yín, ẹ ṣoríire.
تعلم وليس المرء يولد عالما.
Àfáà tí mo kówó lọ́wọ́ fún rẹ̀.
ليس علمي وجاهل. Bàbá ń fún wọn lẹ́bùn. تعلم وليس المرء يولد عالما. وليس منك من هو جاهل. وليس أخو منك من هو جاهل.
وليس أخو علم كمن هو جاهل، وليس أخو علم كمن هو جاهل.
Wọ́n lélẹ̀ tó
Èyí tó kàn ní ìsìn.
Wọ́n lè tó kàn ní ìsinyìí. Wọ́n nílé tó kàn ní ìsinyìí.
Ó yẹ mú wáyà tó wá, èyí tó jẹ́ wáyà mú wá fún bàbá. تعلم وليس المرء يولد عالما.
Ẹ̀yin tẹ́ ẹ ṣe ètò.
Wọ́n lẹ ṣe fún wọn ní toko.
Wọ́n lè ṣe fún wa ní Tókó.
Bẹ́ẹ̀ ṣe rí wọn náà.
Àbí.
Afakumulọ jàlálà yín ni ló dẹ́rù bà wọ́n. Ọ̀tọ̀ níbi tí wọ́n ṣètò pé jókòó sí tẹ́lẹ̀. Nígbà tí wọ́n á gbọ́ pé bàbá ti ń bọ̀ ní wọ́n ń chẹ́ǹjì àyè. Ibi tó ti ń chẹ́ǹjì àyè yẹn, distance yẹn tó wà láàrin ibi tí irinṣẹ́ wọn wà ni ló ń affect antenna yẹn. So.
Ẹ bá wá jòkó fáwọn ọmọ níwò ní mẹ́ẹ̀kan jòkó.
Wọ́n ní ní ìsìn báyìí, ní ìsinyìí.
Nísìnyí mo gba gbogbo ẹ̀yin òbí láàyè.
Gbogbo òbí pátápátá.
Jókòó.
Gbogbo àwọn òbí.
Gbogbo àwọn òbí.
Ẹ̀jẹ̀ àjòkó.
Torí lórí ìdúró mi náà ni mo ti dágbére fún yín.
Insha Allah.
Pàdé dáadáa.
تعلم وليس المرء يولد عالما.
Ní Àlùkùránì mẹ́ta kan.
وليس المرء يولد عالما، وليس أخو علم كمن هو جاهل، وليس أخو علم كمن هو جاهل.
Ẹ̀yin ọmọ mi oníwòlímà.
Àyẹ̀mú wàlímà.
Ẹ lálùbáríkà.
Àmín.
Ẹ lálùbáríkà.
Àmín.
Nǹkan tó wú mi lórí lọ́dọ̀ àáfàá yín.
Alukọ́rí.
Òun ni pé bí wọ́n bá fi kinní kan lé kinní kan lọ́wọ́, ọ̀dọ̀ ara rẹ̀ ní òròkó sí o.
Bẹ́ẹ̀ ni o, tí kò bá máa ṣe.
Ọkọ̀ọ̀kọ̀ taari àwọn ọmọ rẹ̀ ṣáájú.
Bẹ́ẹ̀ ni sà.
Bá a bá kó ẹ̀yin yòókù tẹ́ ẹ̀ mọ́.
Ẹ̀yin ni.
Ṣé ọmọ tèmi ṣàgbọ́dọ̀ mọ́?
Bẹ́ẹ̀ ni sà. تعلم وليس المرء يولد عالما.
Àáfàá náà tí wàá sanwó Kùránì fáwọn ọmọ rẹ̀.
Haji Idris. تعلم.
Alam.
تعلم وليس المرء يولد عالما.
Àáfàá fúnra rẹ̀ tó kọ́ àwọn ọmọ ní kéwú.
Haji Idris, bàbá ń pè yín.
Àlùbáríkà rẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ pọ̀.
Amina.
Mo ní wọ́n fún ọlọ́kọ́ òsì roko sọ́dọ̀ ara rẹ̀.
Wàláyé wàláyé.
Mo ṣe bí a bá ń pe gbogbo orúkọ àwọn ọmọ yòókù náà sárasára wọn máa pe lákọ̀ọ́bù ẹ̀.
Àbí.
Àwọn ọmọ rẹ̀ wá, àwọn ọmọ rẹ̀ mọ ojú wọn dá lákọ̀ọ́bù rẹ̀ mọ̀.
Sàrọ̀ sàrọ̀.
Ọ̀yá tètè ro sọ́dọ̀ ara rẹ̀, àwọn ọmọ náà lálùbáríkà.
Amina.
Wọn ò ní àlùbáríkà.
Amina.
Wọn ò ní àlùbáríkà.
Amina.
Now, mo fẹ́ pàkíyèsí ẹ̀yin òbí. Àkíyèsí yín tí mo fẹ́ pè ní pé ẹ wò ó lọ síwájú, ẹ wò ó lọ sẹ́yìn. Kò sí nǹkan kan láyé mọ́ o.
Kò sí nǹkan kan láyé.
Ilé lọ́ọ́ kọ́ láyé lọ́ sọ pé nìkan ọ̀kọ́rú ẹ̀ rí.
Allahu Akbar.
Mọ́tò lọ́rà láyé lọ́ sọ pé nìkan ọ̀rárú ẹ̀ rí. Kọ̀mọ̀ sí yẹn, kọ̀mọ̀ sóyè tó lè jẹ tẹ́nìkan ò ti jẹ́ rí tẹ́lẹ̀.
Allah.
Kọ̀mọ̀ sípò ńlá tó wà lénìí tẹ́nìkan ò mọ̀ ti dérú kò bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ìmọ̀ràn ọ̀gá.
Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ rò wò. Ibi ayé ń lọ náà ló dé yìí o.
Ibi ayé lọ ló dé.
Ọ̀wọ́ ń tó kù tí ó máa ṣẹ́kù láyé òun náà ni Alukurahani táwọn ọmọ wa ń kà yìí.
وعلم آدم الأسماء كلها.
Ọlọ́run tó.
Fi màmá ànábì Ádámà ló fi màmá àwọn ọmọ yìí, Ọlọ́run ní ká kúrò lórí wọn.
وعلم آدم الأسماء كلها.
Ẹ jẹ́ ń sọ kínní kan fún yín, gbogbo ẹ̀yin òbí, àwọn tí pọ́nmọ àwọn lọ lẹ́sìn,
Extra lesson.
ọmọ àwọn lọ sí extra lesson.
Special lesson.
Ọpọlọ tó bá gba kéwú kò ní ìdí kọ́ lọ lẹ́sìn mọ́. Mo fọwọ́ rẹ̀ gbáyà fún yín. Gbogbo àwọn ọmọ tó jáde lára mi, ẹnìkan kan ò lọ lẹ́sìn rí.
Allah.
Kéwú ni wọ́n mọ̀ ni wọ́n fi mọ̀wé.
Bẹ́ẹ̀ni.
Kéwú ni wọ́n mọ̀, òun ló jẹ́ wọ́n mọ̀wé, torí kékéwú nìkan ni ò lójútùú.
Allah.
Ìwé lójútùú. Bá a bá ti ka alif bá a ta sa, àbí tá a bá ka A B C D E F, ẹ̀ka wò lára alphabet tá a kà yẹn náà láti dárúkọ wa, ibẹ̀ náà láti kọrúkọ wa, ibẹ̀ láti kọrúkọ ìyá wa, ibẹ̀ láti kọrúkọ bàbá wa, ibẹ̀ láti kọ lẹ́tà ránṣẹ́ sẹ́nìkejì wa. Lára ABC kan náà ní tí kéwò rí bẹ́ẹ̀ o.
وعلم آدم الأسماء كلها.
Bá a bá kọ òrùfò ìjà yíyà kalẹ̀, alif bá ta sáà ní yáwù, bá a bá fi nǹkan kan sí yá kà máa sọ̀rọ̀ yá bá a náà ni. Ṣùgbọ́n ńgbà kí ni yóò jẹ́ ọgbà kẹsìrọ̀? Kí ló fẹ́ fún un ní fatia? Kí ló fẹ́ fún un ní sẹ́dà? Kí ló fẹ́ fún un ní rọ́fùà? Kí wá gbogbo ń tó jí ó rí báwọn, ọpọlọ kan ni tó lágbára. Bọ́ọ̀mọ wa bá ti lè mọ̀ wàláyé ọmọwé.
وعلم آدم الأسماء كلها.
Ọlọ́run ló fi gbogbo nǹkan, gbogbo nǹkan. Ànábì Ádámà lọ sọ ń ta mú lọ́wọ́ ìdí microphone. Òun ló sọ sáàsùn ọbẹ̀ di pọ́ọ̀tì tá ń lò. Òun ló sọ ń ta fi ń ṣàlùwàlá di kẹ́tù.
وعلم آدم الأسماء كلها.
Ọlọ́run ní gbogbo ọmọ ni mo fi máa dámà. Bá ọmọ wa bá ti mọ Kùránì, wàláhì gbogbo ọmọ ni ẹ ti mọ̀.
Allah.
Gbogbo ọmọ ni ẹ ti mọ̀. Mo lọ sí Amẹ́ríkà.
Náà.
Mo wá rí àwọn ọmọ tí wọ́n ń pè ní ẹnjìníà. Mo wá ń béèrè lọ wọn ni wọ́n ń sọ pé eléyìí ọmọ 20 ọdún ni, ó sì ti gba PhD rẹ̀.
Allah.
Ọgbọ́n wo la dá sí débẹ̀? Àwọn ọmọ tá a wí wọ̀nyí, wọ́n lè fáyà Kùránì báwọn ọmọ yìí ṣe ń ké Kùránì yẹn, ṣùgbọ́n gbogbo Kùránì ní ń bẹ lágbárí wọn.
وعلم آدم الأسماء كلها.
Ẹ jẹ́ kí a kọ́ àwọn ọmọ wa ní Al-Qur'an, pàápàá jùlọ kí Islam ọmọ wa kọ́kọ́ mọ̀ wá dojú délẹ̀. Ká kọ́ àwọn ọmọ wa ní Al-Qur'an. Gbogbo létí ọba gbé sí ọmọ kéwú, tọ́mọ kankan ò kéwú ń bẹ̀, Islam ó padà parun ń bẹ̀ ni. Ètí mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ nìyẹn. Àwọn ọmọ awọ èyí, àwọn ti soríire ń tiwọn.
Alhamdulillah.
Ẹ̀yin ọmọ yẹn ẹ̀ soríire.
Wọ́n ní gbogbo òbí oníwòlímọ̀, wọ́n ní ká máa bọ̀ lẹ́yìn ọmọ wa.
Gbogbo àwọn òbí oníwòlímọ̀.
Ẹ máa bọ̀ lẹ́yìn ọmọ yín. Gbogbo òbí oníwòlímọ̀.
Ẹ dìde kẹ́ ẹ máa bọ̀. Ẹ̀yin ọmọ tẹ́ wà wájú mi, ẹ kúrò mẹ́ẹ̀.
Gbogbo òbí oníwòlímọ̀.
Ẹ fa àwọn oníwòlímọ̀ lẹ̀ ọ̀yà. Ẹ̀yin oníwòlímọ̀, ẹ bá ń gbé àga wọn síbí.
Gbogbo òbí oníwòlímọ̀.
Ẹ gbé àga wọn síbí. Bẹ́ẹ̀ bá ṣe mọ iye Kùránì tó náà ni ẹ ṣe débí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ tó mọ̀ pé Kùránì ò lè ṣe nǹkan kan fún ọ, jókòó rẹ.
Jókòó.
Ẹnìkan kan ò pè ọ́.
Jókòó rẹ̀.
Ẹnìkan kan ò pè ọ́. Ibẹ̀ nu kọ́ máa wọ ẹsẹ̀ ni ọmọ síngbẹ́rẹ́ sólóríire èèyàn ní síngbẹ́rẹ́ ni.
Kò yé sísà. وعلم آدم الأسماء كلها.
Allama Ádámà al-asma'a kullaha.
ثم عرضهم على الملائكة.
Masha Allah.
فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
Ẹ pariwo Ọlọ́run jàmá.
Allahu Akbar.
Ìwọ tí ìbá ṣe pọ̀ wá nítorí oúnjẹ, pariwo Ọlọ́run kí n gbọ́.
Allahu Akbar.
Gbọ́wọ́ rẹ méjèèjì ó kí o fi pariwo Ọlọ́run.
وعلم آدم الأسماء كلها.
Àwọn Yorùbá ńlẹ̀ Yorùbá ń bí wọn ní àwọn aláwa mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn kejì wa, ẹ̀sìn kankan ò sí lẹ́yìn Islam. Islam nìkan lẹ̀sìn àfẹntí ọba ṣẹ̀sìn. Njó ni wọ́n kó Bíbélì jáde báyìí? Ibà kàwé la fi ń kà fúnra ara wa. Bí a bá pẹ́ nìkan pásítọ̀, máa ní gbogbo ọ̀nà wo ló fi jẹ́ pásítọ̀? Gbogbo ọ̀rọ̀ tí ó sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ jìbìtì ni, ọ̀rọ̀ káfọ̀rọ̀ wéra wọn ni. Alukurani nìkan ni ò sí aláfiwé ẹ̀.
Allah.
Anabi wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó ní alukurani gina
La faqra ba'dahu.
Faqra ba'dahu. Alukurani ọ̀rọ̀ ni, èyí mọ kurani kó tún lò sí ma. Gbogbo ẹni tí ó lò sí láyé kò ní mọ kurani. Àwa ń bí àwọn ń ṣàròyé ọmọ fatia wọn ké náà tí náà ń wò wọn lẹ́nu sórí ire wánu àbórí wọn fẹ́ borí burú wásáyé kó o tún bá lọ náà ni.
وعلم آدم الأسماء كلها.
Allama Ádámà al-asma'a kullaha.
ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء.
Njọ́tà Ọlọ́run sọ fún ànábì Ádámà pé gbogbo ọmọ ni mo ti fi mọ̀ ọ́.
ثم عرضهم على الملائكة.
Àwọn màláíkà wọ́n fẹ́ ṣe yẹ̀yẹ́ ànábì Ádámà, wọ́n wá lọ rèé bá wọ́n lọ́lọ́run sọ pé ó ti gbogbo màmá ọ́.
ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء.
Wọ́n lọ́lọ́run ọba rẹ̀ tó dá ọ sọ pé ó ti gbogbo màmá ọ wá dìde kọ́ ọ máa sọ orúkọ àwọn nǹkan wọ̀nyí fún wa.
أنبئوني بأسماء هؤلاء.
Ádámà ni wọ́n ń sọ pé eléyìí ní ìgbà kọ́ tá a fi kọ ọkà tá a bá rò tán.
أنبئوني هؤلاء.
Orógùn tá a fi ro ọkà ní. Síbí tá a fi ro ọbẹ̀ ní. Abọ́ tá a kọ ọkà sí nìyí.
أنبئوني بأسماء هؤلاء.
Èyí tá a mú lọ́wọ́ yìí ni ó máa jẹ́ microphone.
إن كنتم صادقين.
Àwọn màlẹ́kà wọn ń wí báyìí pé tó ọba jẹ́ lóòótọ́ lóòótọ́ pé lóòótọ́ lọ́lọ́run kọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ọ̀sọ́ tí ànábì ọ̀sọ́ ló kọjọ́ náà àní gbókọ rẹ̀ tá a fi kú.
Allah.
قالوا سبحانك
Masha Allah.
لا علم لنا إلا ما علمتنا.
Àwọn màlẹ́kà wá rí i pé ọwọ́ àwọn bọ́, wọ́n wá àwọn náà wá wọ́n wá kọ́wọ́ òkè.
قالوا سبحانك.
Wọ́n wá ń bá Ọlọ́run ọba sọ̀rọ̀ pé wọ́n Ọlọ́run subahana.
قالوا سبحانك.
Ah, mímọ́ rẹ Ọlọ́run o.
سبحانك.
Mímọ́ rẹ Ọlọ́run àti dànsákì rẹ o.
لا علم لنا إلا ما علمتنا.
Àmọ́ nǹkan kan àwọn ọmọ àwa màlẹ́kà àmọ́ nǹkan kan bẹ́ẹ̀ wọ́n sì láwọn àmọ̀já dámà lọ tẹ́lẹ̀.
لا علم لنا إلا ما علمتنا.
Àyàfẹ́ tó o bá fi mọ̀ wá àwa àmọ́ nǹkan kan ọ̀tọ̀ ní tá a ṣe bọ́ ń sọ.
إنك أنت العليم الحكيم.
Gbogbo wa tá a wá wà bílẹ̀ ní ẹ jẹ́ ká sọ pé Allahu Akbar.
الله أكبر.
Jẹ́nu rí ó ṣe wí bẹ́ẹ̀.
الله أكبر.
Bọ́ ọ bá rí gbólóhùn yẹn wí ńjọ́ tó o bá fẹ́ kú, ó ṣoríire nìyẹn.
Allahu Akbar.
Lẹ́nìí àwọn òbí ti wà ń bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọmọ mi, ẹ ti ṣoríire.
Alhamdulillah.
Ẹ ní sẹ́rú ayé.
Amina.
Kò ní kù díẹ̀ káàtó fún yín.
Amina.
Anabi wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó ní gbogbo ọmọ tó bá ka Al-Qur'an yóò la 1,000 èèyàn nídìílé bàbá, yóò la 1,000 èèyàn nídìílé bàbá.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́hún ó wo àǹfààní pọ́nmọ́ Al-Qur'ani, yóò wú máwọn èèyàn wọ̀nyẹn lára, yóò wá kún ẹjọ́ pé nídìílé ìyá rẹ̀ iye ẹni tọ́là látọ̀dọ̀ rẹ̀ ni ó, ìdílé bàbá rẹ̀ iye ẹni tọ́là látọ̀dọ̀ rẹ̀ ni ó.
Tó sì bẹ́ wọn.
Pẹ̀lú ògùn Ọlọ́run bí ó dẹ̀ ṣe rí fẹ́yìn náà nìyẹn.
Amina.
Ẹ làyà, ẹ là bàbá.
Amina.
Ẹ ní mòsì.
Amina.
Gbogbo ọgbọ́nkọ́gbọ́n tó kù láyé lẹ́ni tẹ́yìn ọmọdé kéèké máa dá, ẹ má bá wọn débẹ̀.
Ẹ má dọ́gbọ́n.
Bẹ́ẹ̀ bá wà ní skul, ẹ má jọyìn ẹgbẹ́ court. Ẹ jókòó yín jẹ́ ẹ̀ka Al-Qur'an. Nígbà tí wọ́n gbé yunifásitì lọ sí ìlú Ìwó, Olúwo gbà náà, ọba Tádéṣe, mo délùú wọn ń bẹ̀, mo wá fẹ́ ṣe wáàsí. Kábíyèsí wa ní à alájẹ ẹ kí wa kú oríire o, àmọ́lẹ̀ kú oríire o. Kí ló ṣẹlẹ̀? Ó ní àwọn
Bówẹ̀, bówẹ̀.
Àwọn bówẹ̀. Ó ní wọ́n gbé yunifásitì wá sílùú àwọn, àwọn náà wà á do ní yunifásitì. Mo ti jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ délẹ̀. Wọ́n á sọ fún kábíyèsí, ó ní wàláhì àpẹẹrẹ orí burú ni.
Allahu Akbar.
Mo ní kábíyèsí, ẹ gbọ́ kí mo sọ pé wàláhì àpẹẹrẹ orí burú ni. Àwọn ọmọ yín tí wọ́n lówó tí wọ́n wà nílùú òkèèrè, àwọn náà tó dá yunifásitì ilẹ̀, kò lè tó bẹ́ẹ̀. Àá wọn ò kàwé ni. Àwọn ọmọ yín kàwé, kí làbùrọ̀ wá sọ pé gbówó ẹ̀ gbé kinní kan wá. Mo ní mo fẹ́ sọ fún yín pé ìlú Ìwó yìí o, ìlú méjì ní ń bẹ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Yorùbá tó jẹ́ pé tá a bá ti débẹ̀, a máa rí orípa Islam lára àwọn tó ń gbèlú yẹn.
Tó jẹ́ tẹ̀sí Ọlọ́run.
Ìlú Ìwó yìí ọjà kọ̀ọ̀kan.
Allahu Akbar.
Ẹlẹ́ẹ̀kejì nílùú Ọ̀fà ní Kwara. Bọ́ ọba débẹ̀, ó ti mọ̀ pé mùsùlùmí ló nílùú yẹn. Mo lè tẹ̀yìn wá sọ pé wọ́n gbé wáyé, wọ́n sọ àwọn ẹlẹ́hàá yín di ẹni tí ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n gba jálàb lórí wọn, wọn ò ní jẹ́ wọ́n dá nǹkan rí màmá.
Allah.
Ẹni tó takò mí ń jọ́ náà kò takò mí lójú mi báyìí o. Tọ́lọ̀ ọba kábíyèsí pé sẹ́ rí gbogbo wá sí Alhaji Muyideen ní máa le kankan.
Ní máa le.
Nígbà tá a láàṣọ oríire yunifásitì tó wá ní àpẹẹrẹ orí ìburú ni, sẹ́yìn náà rí kọ́rọ̀ bàbá nǹkan máa dákẹ́ ni.
Wàláhì.
Tọ̀ ńgbà wọ́n gbé yunifásitì délùú Ìwó, ọmọ rẹ̀ wà nú ẹni wọ́n kọ́ fún ní admission.
Allah.
Yunifásitì wa kún, wọ́n jára àwọn èèyàn balẹ̀ tán, làwọn bó ẹ̀ ní bá sọ pé gbogbo ẹnikẹ́ni, gbogbo ọmọ kọ́mọ tí ó bá ṣe fellowship yóò jẹ ìyà tí ò jẹ rí láyé.
Ee.
Ọmọ ẹni tí mo wá wí wá wà nú ẹni tó jẹ́ pé bọ́ba ti kásùn bá tán, yóò sí Kùránì kalẹ̀, yóò máa kà á. Ìsìláàmù rọ̀ lọ́rùn, gbogbo ẹ̀ lọ́rọ̀ lọ́rùn, ó yan náfìlà lóru, ó ń ké Kùránì láàárọ̀, asúlìlà.
Ẹ farabalẹ̀.
Torí Ọlọ́run.
Má pé oúnjẹ
Ó ń ké Kùránì láàárọ̀, ó yan náfìlà lóru. Wọ́n wá retí ọmọ yìí ní ọ̀sẹ̀ àkọ́kọ́, wọn ò rí bí fellowship. Wọ́n retí ẹ̀ lọ́sẹ̀ kejì, wọn ò rí bí fellowship. Ńgbọ́ ọdọ́sẹ̀ kẹta, Ó ní fíìsì sọ pé ọmọ tẹ́ ẹ ní kì í wá yẹn, ẹ lọ gbé e kẹ́ ẹ jẹ́ ń yà.
Tí wá. Ah.
Wọ́n wá lọ bá nù yàrá níbi gbé ń ké Kùránì lọ́wọ́ ní wọ́n bá gbé e. Ní wọ́n bá gbé e nígbèkúgbè, wọ́n kọ́ jù ú sókè. Wọ́n wá nà wọ́n nà tí ọ̀dára rẹ̀ màmá. Ẹ pariwo Ọlọ́run jàmá.
Allahu Akbar. Wọ́n nà á.
Wọ́n nà tí ọ̀dára rẹ̀ màmá. Nígbà táwọn èèyàn tí wọ́n wà ń bẹ, àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n rí pé ó fẹ́ kú, wọ́n wá gbé lọ sọ́sìpìtù. Tọ́
Allah.
máa wá dọ́sìpìtù, wọ́n wá ń tírìtì rẹ̀.
Allahu Akbar.
Bàbá rẹ̀ ọ̀wá sílé, bàbá rẹ̀ lè kú. Nígbà bàbá rẹ̀ dé ni wọ́n bá fún un níròyìn pé nítorí pọ́nmọ yín ọ̀lọ́ fellowship,
Fellowship.
Fellowship.
òun ló jẹ́ ọjà adúrú ìyà yìí o.
Ah.
Yóò tiẹ̀ wá kú ni yóò yè ni, ẹ wá lọ wò lọ́sibítù. Ló náà bá kọrí ibẹ̀. Ọdọ́sibítù rí pé ọmọ àwọn ọ̀dáhùn màmá.
Ee. Ìyá ti pa lórí.
Kọ̀ wá bẹ́ẹ̀ nìkan kan ṣàròyé. Ó lè jáde ń bẹ̀, ó lẹ́yìn èèyàn ẹja lọ. Ẹ̀yin dókítà, ẹ máa bó ń tọ́jú ọmọ yìí, kò gbọ́dọ̀ kú. Ó wá jáde, ó wá wá sí Ìbàdàn bí.
Bẹ́ẹ̀ ni sà.
Ó wá kó àwọn amúbá pólísì ọkọ̀ 10.
Ah. Tójú wọn lé wa o.
Ó wá kún wọn padà lọ sílùú Ìwó. Kò dọ́dọ̀ kábíyèsí o.
Ee.
Bọ́lọ̀ ń fẹ́, ó wá kó àwọn ọlọ́pàá yìí débẹ̀. Ó wá ní ẹ sọ̀ráǹdì yunifásitì yìí. Ẹnikẹ́ni tí ọwọ́ yín bá tẹ̀, ẹni pẹ́ mi ẹ̀ bọ́.
Ẹnà tí ẹnà bẹ́ẹ̀ pa. علموا أولادكم دينكم.
Alimu awladakum. Ẹ jẹ́ á kọ́ àwọn ọmọ tiwa yìí ká lè bá a ṣàǹfààní pẹ̀lú wọn.
ليقيموا بعدكم آثاركم.
Allah.
ليقيموا بعدكم آثاركم.
Wọ́n wá dé, àwọn amúbá pólísì wá débẹ̀.
Wọ́n sọ̀rọ̀ à ń dì rẹ̀.
Wọ́n sọ̀ráǹdì sùkúù, wọ́n wá wọnú ọgbà.
Ilé ẹ̀kọ́.
Ńgbà tí wọ́n rí bí wọ́n ṣe ń lu àwọn èèyàn lálùdójúbolẹ̀, ẹni ó jẹ́ fíìsì ńjọ́ náà kò fi ṣe pé báàbù àyà ń bẹ lórí fẹ́ǹsì
Fẹ́ǹsì.
Fẹ́ǹsì.
Ẹni orí yọ.
tó fi mú gùn. Gbogbo aṣọ rẹ̀ pátá ní báàbù àyà fàya.
Olúwa o.
Òhò lọ sáwọnú igbó lọ.
علموا أولادكم
Níbo ni mò ń lọ náà? Ẹni tó wá takò mí lọ́dọ̀ kábíyèsí.
دينكم.
Kábíyèsí wa ránṣẹ́ sí pé lágbájá, wọ́n mọ̀ níwọ̀ ló wá fi ìyà jẹ àwọn tíṣà.
Ó ní bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ da yunifásitì rú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́mọ ti wà lọ́sibítù. Ó ní kábíyèsí, tí mo bá wá fẹjọ́ sùn yìí, ẹ ní jẹ́mi náà ó ṣe tèmi.
Ẹ fún mi sùúrù ni.
Ó ní do me I do you, God know the first.
Allahu Akbar.
Allahu Akbar.
Ó ní tí ẹ ṣe fún ọmọ mi mo ṣe fún.
Bẹ́ẹ̀ ni.
Èrò yìí ti wá pọ̀ tó náà tó wà lọ́sibítù lọ bí 70.
Lórí ọmọ kan.
Eléyìí ti wá pọ̀ nítorí kí ni ọlọ́mọ òun ní abẹ́ gbẹ̀mí lórí fellowship.
Lásán kan. Allah.
Bá a bá jáwọn ọmọ ìyá ọmọ rúùtà tí mo sọ yìí, tó bá dijọ́ wáyé táwọn Kírísítẹ́nì bá sọ pé àwọn fojú rí Jésù níbì kan, àwọn náà tẹ̀lé wọn lọ.
إن هذه تذكرة.
Ṣùgbọ́n eléyìí láti tẹ̀síkẹ̀. Èyí tá a fẹ́ fàyọ ń bẹ̀ ni pé ẹ̀kọ́ máa yín kéwú.
Ẹ̀kọ́ wọn.
Ẹ jẹ́ wọn dá màkẹ́ má bàa kú òkú mbete.
Allahu Akbar.
Màmá wa kan ń bẹ tá ń bẹ lọ́hùn fún lọ́wọ́ nísìnyí. Màmá náà Ìsìláàmù rọ̀ lọ́rùn pọ̀. Yóò yan náfìlà látàlẹ́ tí àsùnbà òfin tó ni.
Allahu Akbar.
Ààwẹ̀ gbogbo ìgbà ni. Ọlọ́run fún màmá náà lálàáfíà tó jẹ́ pé béèyàn bá rí èèyàn gbọ́dọ̀ sọ pé ń gbà àwẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ wọn ti di kiri yó.
Allahu Akbar.
Allah.
Màmá wa ń sunkún kiri nísìnyí pé bó ń bá wá kú àtàkiri yóò ní ó gbé òun ni. Ẹ jẹ́ akọ́ ọmọ wa ń kéwú. Àfáà wa tọkọ ọmọ ní kéwú.
Àjọwà Idris.
Abdulkarim Sara Sara.
Ẹ bá ń panupọ̀ ṣe súrátù Duha kan fún un.
بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. آمين.
Àwọn ìyàwó ẹ̀, àwọn náà ni wọ́n dúró yìí.
Àwọn ìyàwó
Ọlọ́jẹ́ wọn lálùbáríkà.
Amina.
Ọlọ́jẹ́ wọn lálùbáríkà.
Amina.
Ọlọ́jẹ́ wọn lálùbáríkà.
Àmín. Àmín.
Adúpẹ́ lọ ẹ̀yin ìyàwó.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ̀yin lẹ fi láyà balẹ̀ tí fi ń rí bí kọ́mọ ní Kùránì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá fi láyà balẹ̀ ni kò lè kọ́ ọ̀yàn ní nǹkan kan.
Ẹni orí
Ó náà débẹ̀ gan ìsọkúsọ ní ọkàn máa sọ. Ẹ̀yin lẹ wá fi láyà balẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ yín.
A wà sàlámù nàṣírà kan fẹ́yìn náà. Kọ́lọ̀ wọlá nẹ́bí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo tí ó pa yín láyà lórí ọkọ yín, lórí ọmọ yín, lórí ẹbí yín, Ọlọ́run ò ní mú bá yín.
Àmín.
Bismillahir
Rahman Rahim.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. آمين.
Tọ́jú ọmọ rẹ kó lè jọ ọmọ rẹ.
Nísìnyí, gbogbo ẹ̀yin òbí ọmọ nìyí, wọ́n ní àáfàá ní àwọn èèyàn mẹ́rin kan wà.
Bẹ́ẹ̀ ni sà,
Wọ́n special láàrin ẹ̀yin òbí ọmọ.
ká ṣàdúrà fún àwọn òbí ọmọ.
Gbogbo yín náà lẹ special o.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ fojú olóore gúngi.
Àwọn olùdásílẹ̀.
Nípa báyìí, ó ní òun fẹ́ ká fún wọn lẹ́bùn.
Bẹ́ẹ̀ ní mọ́sálásí ọ̀dọ̀ mi. So àwọn tí wọ́n jẹ́ jàmá mi, wọ́n ń ṣe dáadáa tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láì béèrè lọ́wọ́ wọn tó kálukú ń ṣe voluntarily. So ìyẹn ló wá jẹ́ kí n wò wípé ó yẹ ká fún wọn ní award. Nínú gbogbo wọn, ẹni àkọ́kọ́, Alhaji wa Ridwanullah, ó yẹ síwájú bàbá.